Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A yin Ọlọ́run wa lógo.
We praise be to our God,
Ẹni tó tún ṣọ́ wa tá a jẹ́ alààyè ọkàn títí di àkókò yìí.
He who has kept us up to this hour.
Ọlọ́run tí ò jẹ́ kí ibùsùn wa dibojì wa.
He who has not converted our bed to our graveyard.
Ọlọ́run tí ò jẹ́ ká ti dẹni ìgbàgbé.
He has not caused us to be forgotten.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to the name.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ kọrin yin ọba àwọn ọba.
Before we proceed, let's sing to the Kings of Kings.
Ká fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate him in songs.
Ayé mi yìn ọ́ lógo bàbá. Ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ayé mi yìn ọ́ lógo bàbá. Ọkàn mi gbé ọ̀gá o bàbá.
Ọba tó jókòó lórí òbírí ayé. Ọkàn mi gbé ọ̀gá o bàbá.
Ayé mi yìn ọ́.
Ayé mi yìn ọ́ lógo bàbá. Ọkàn mi gbé ọ̀gá o bàbá.
Ayé mi yìn ọ́.
Ayé mi yìn ọ́ lógo bàbá. Ọkàn mi gbé ọ̀gá o bàbá.
Torí pé
Ọba tó jókòó lórí òbírí ayé. Ọkàn mi gbé ọ̀gá o bàbá.
Láti gba ọpẹ́, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni.
Láti gba ọpẹ́, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni.
Láti gba ọpẹ́, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni.
Láti gba ọpẹ́, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni.
Mo lólúwa tó tó gbójúlé.
Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ.
Mo lólúwa o.
Mo lólùwà tó tó gbójúlé.
Tó tó gbójúlé.
Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ.
Mo lólúwa tó tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀.
Bàbá mo sinmi lé ọ.
Mo mà lólúwa.
Mo lólùwà tó tó gbójúlé.
Tó tó gbójúlé o. Mo
Mo lólùgbàlà tó lágbára.
Tó lágbára jùlọ.
Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ.
Oyigi yìgì Olúọ̀run. Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀. Báwo ni
ìbá ṣe dùn tó?
Èyí.
Oyigi yìgì Olúọ̀run.
Olúọ̀run yé.
Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo àgbáyé ìbámu rírì rẹ̀. Báwo ni ìbá ṣe dùn tó?
Oyigi yìgì Olúọ̀run o. Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo àgbáyé ìbámu rírì rẹ̀. Báwo ni ìbá ṣe dùn tó? Èyí.
Oyigi yìgì Olúọ̀run.
Olúọ̀run yé.
Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo àgbáyé ìbámu rírì rẹ̀. Báwo ni ìbá ṣe dùn tó?
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ayé wa yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ẹbí wa yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ilé wa yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olórí ayé, àrí ìró àlá. Kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ah, Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Àdúrà wa fún ti ọ̀sẹ̀ yìí,
Our prayer for this week,
àkọlé rẹ̀ ni mo pè ní "Èmi ti lé àwọn ọ̀tá mi,
I have titled it, I have pursued my enemy and overtake them.
èmi ti bá wọn." Apá kẹta.
Part 3.
Èmi ti lé àwọn ọ̀tá mi,
I have pursued my enemy
èmi ti bá wọn.
and overtake them.
Apá kẹta.
Part 3.
Láti bí ọ̀sẹ̀ kẹta la ti ń gbàdúrà yìí wá.
We started this prayer since 3 weeks ago.
Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé bí a tún ṣe ń gbóhùn sókè lónìí,
And I trust God as we pray today,
Ọlọ́run yóò gbọ́ àdúrà wa.
God will hear our prayers.
Ìwé ẹkún Jeremáyà orí 2,
Lamentation 2,
ẹsẹ̀ 16.
Verse 16.
Ẹkún Jeremáyà orí 2 ẹsẹ̀ 16 la ó kà.
Lamentation 2:16.
Ó kà báyìí pé gbogbo àwọn ọ̀tá rẹ̀ ya ẹnu wọn sí ọ.
It read thus: All the enemies have opened up their mouth against thee.
Wọ́n ṣe ṣíọ̀,
They hiss
wọ́n sì pa eyín keke.
and gash their teeth.
Wọ́n wí pé àwa ti gbé e mì.
They say, We have swallowed her up.
Dájúdájú, èyí lé ọjọ́ náà tí àwa ti ń wọ̀nà fún.
Certainly, this is the day that we look for.
Ọwọ́ ti tẹ̀ ẹ́, àwa ti rí i.
We have found, we have seen it.
Arákùnrin àti arábìnrin, ṣé irú ipò tó wà rèé?
My brethren in the Lord, is this the position you are?
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ pé gbogbo àwọn ọ̀tá rẹ̀ ya ẹnu wọn sí ọ.
So the enemy has opened up their mouth, they hissed and gazed out their teeth.
Wọ́n ń ṣe ṣíọ̀, wọ́n sì ń pa eyín keke. Wọ́n wí pé àwa ti gbé e mì.
Then we have swallowed her up.
Dájúdájú, èyí lé ọjọ́ náà tí àwa ń wọ̀nà fún.
Certainly, this is the day that we look for.
Ọwọ́ ti tẹ̀ ẹ́, àwa ti rí i.
We have found, we have seen it.
Ohun tí àwọn ọ̀tá ń retí lórí ayé ẹni yìí ó dẹ̀ ṣẹ.
What the expectation of the enemy over this life came to pass.
Wọ́n wá ya ẹnu wọn.
They opened up their mouth.
Wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ òdì.
They began to speak negative statements.
Wọ́n ń ṣe ṣíọ̀ sí.
They began to hiss against him.
Wọ́n pa eyín keke.
They gashed their teeth.
Wọ́n tiẹ̀ sọ pé àwọn ti gbé e mì.
They said they have swallowed her up.
Wọ́n ní ọjọ́ táwọn ń wọ̀nà fún ọjọ́ ibi yẹn ti dé bá o.
This is the certain day we've been longing for.
Wọ́n ní ọwọ́ àwọn ti tẹ̀ ẹ́.
That we have found him and we have seen it.
Àwọn sì ti rí i. Arákùnrin àti arábìnrin, gbogbo ìpinnu ọ̀tá lórí ayé rẹ̀,
My dear in the Lord, every mandate of the enemy over your life, the Lord shall turn it to nothing.
Ọlọ́run yóò sọ di asán. Gbogbo ọ̀tá tó yanu láti sọ̀rọ̀ òdì sí ọ,
Every enemy who have opened up their mouth to pronounce negative statements against you, the Lord shall shut their mouth.
Ọlọ́run yóò pa ẹnu náà mọ́. Gbogbo àwọn tó ń ṣe ṣíọ̀,
Everyone hissing,
àwọn tí wọ́n ń retí láti gbé ọ mì,
those who are expecting to swallow you up,
àwọn tí wọ́n ń retí ọjọ́ ìbànújẹ́ nínú ayé rẹ,
those who are expecting the day of sorrow in your life,
àwọn tí wọ́n ń retí ọjọ́ tí ọwọ́ wọn yóò tẹ̀ ọ́,
those who are hoping the day they will hold you captive.
agbára Ọlọ́run kó kọlù wọ́n.
The power of God shall smite them.
Bóyá wọ́n tiẹ̀ ń gbóhùn mi láàárọ̀ yìí, o tiẹ̀ ti bọ́ sínú àwọn ọ̀tá,
You are hearing my voice this morning. You have even fallen to the grip of the enemy.
o ti bọ́ sínú páńpẹ́ wọn,
You have fallen to the grip of the enemy.
ogun wọn ti ń borí rẹ,
Their battles have overcome you.
wọ́n ti ń fi ọ́ ṣẹ̀sín, wọ́n ti ń mi orí wọn sí ọ, wọ́n ti ń sọ pé ọjọ́ tá à ń retí yẹn ti dé,
They began to mock you. They began to mock you. They say this is the day we will expect him.
ọjọ́ ẹlẹ́yà rẹ̀ ti dé.
The day we will mock him.
Ṣé ọ̀tá ti ń yọ̀ lórí rẹ?
As the enemy rejoicing over your life,
Ayọ̀ ọ̀tá lórí ayé rẹ, Olúwa yóò sọ ọ́ di ìbànújẹ́.
the joy of the enemy over your life shall turn to nothing.
Ṣàmì dáadáa, mo lólúwa yóò sọ ọ́ di ìbànújẹ́.
The Lord shall convert it to sorrow.
Wàá wo ohun tí ẹkún Jeremáyà orí 3 sọ.
Lamentation 3.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
Who wants to pray?
Èmi ti lé àwọn ọ̀tá mi, èmi sì ti bá wọn.
I have pursued my enemy and overcome them.
Lamentation chapter 3.
Lamentation 3.
A ó kà láti ẹsẹ̀ 59 títí dé 66.
We'll start from 59 verse to 66.
Lamentation 3
Lamentation 3, 59.
from verse 59. Olúwa, ìwọ ti rí ìnilára mi.
O Lord, thou hast seen the wrong.
Ṣe ìdájọ́ ọ̀ràn mi.
Judge my case.
Ìwọ ti rí gbogbo ìgbẹ̀san wọn,
Thou hast seen all their vengeance and all their imagination against me.
gbogbo èrò búburú wọn sí mi. Ìwọ ti gbọ́ ẹ̀gàn wọn.
Thou hast heard their reproach.
Olúwa, gbogbo èrò búburú wọn sí mi.
O Lord, all their imagination against me,
Ètè àwọn wọn nì tí ó dìde sí mi
the lip of those that rose up against me,
àti ìpinnu wọn sí Mi ní gbogbo ọjọ́.
And that devised against me all day.
Kíyèsí ìjókòó wọn àti ìdìde wọn.
Behold, they are sitting down and they are rising up.
Èmi ni orin ẹ̀sìn wọn.
I am their music.
San ẹ̀san fún wọn, Olúwa, gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Render unto them the response according to the works of their hands.
Fún wọn ní ìfọ́jú ọkàn.
Give them sorrow of heart, their curse upon them.
Ègún rẹ lórí wọn. Ẹsẹ̀ tó kẹ́yìn yẹn.
Last verse.
Ó ní fi ìbínú lépa wọn kí o sì pa wọ́n run kúrò lábẹ́ ọ̀run Olúwa.
Persecute them and destroy them in anger from under the heaven of the Lord.
Bẹ́ẹ̀ ni a fẹ́ lọ pe ìdájọ́ sórí àwọn ọ̀tá báyìí.
Want to call the judgment of some people,
Gbogbo àwọn ọ̀tá tó dìde sí ọ.
the enemy who have rise up against thee, the enemy that is envy of your glory,
Gbogbo àwọn ọ̀tá tó ń bínú ògo rẹ. Gbogbo àwọn ọ̀tá tó náà wọ́n bí ìrìn rẹ ṣubú.
the enemy that said they will pull you down.
A fẹ́ sọ fún Ọlọ́run kó fìbínú lépa wọn.
We want to tell to God to pursue them.
A fẹ́ sọ fún Ọlọ́run kó fìbínú ṣe ìdájọ́ wọn.
We want to tell God to judge them in anger, and He will judge them.
Ó dẹ̀ máa dájọ́ wọn. Ó ní san ẹ̀san wọn fún Olúwa gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
He said, "Pursue them, O Lord, according to the sorrow of their heart."
Arákùnrin àti arábìnrin, mi ò fẹ́ kó bakàn jẹ́ rárá.
My brethren in the Lord, I don't want you to be sorrow, whether you are not in the grip of the enemy,
Bóyá o ti wà nínú àhámọ́ ọ̀tá. Bóyá ó ní ohun tí wọ́n ti bàjẹ́ mọ́ ọ lọ́wọ́.
is that which have destroyed against you,
Bóyá wọ́n tiẹ̀ ti ń fi ọ̀rọ̀ rẹ ṣe orin kọ.
or they've even used your case as a music,
Bóyá ọwọ́ ọ̀tá ti gbé sókè ju ọwọ́ rẹ lọ.
or the enemy has overwhelmed you,
Bóyá ọ̀tá yẹn ó ń fi iṣẹ́ ní ọ lára níbi iṣẹ́.
or the enemy has afflicted you with your job in the place of work.
Fọkàn balẹ̀.
Calm down.
Ó máa lé wọn lálẹ́ yìí.
You will pursue them tonight, this morning, and overtake them.
Ìyẹn láàárọ̀ yìí. Ó máa bá wọn. Ó sì máa borí wọn.
And overtake them.
Mo ló máa borí wọn.
I said you overtake them.
Ẹ já lọ gbàdúrà.
Let's pray.
Orin làwọn kọ̀ ká tó gbàdúrà.
We'll sing this song before we pray.
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere o. Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere. Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere o. Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere. Bòrùn bá yọ lókè ayọ̀ tọ̀látọ̀lá. Bòṣùpá bá yọ lókè ayọ̀ tògótògó. Kọ́lá Olúwa kó di mímọ̀ láyé mi o.
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere.
Má ṣe rere.
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere o. Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere.
Má ṣe rere.
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere o. Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere.
Torí pé
Bòrùn bá yọ lókè ayọ̀ tọ̀látọ̀lá. Òṣùpá bá yọ lókè ayọ̀ tógótógó.
Kọ́lá Olúwa kó di mímọ̀ láyé mi o.
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere.
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere.
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere.
Bọ̀tá mi fẹ́ bọ̀tá mi kọ̀ má ṣe rere.
Amen.
Àmín.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
My Father, I thank thee.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Toró máa fún mi ní agbára láti borí ọ̀tá lónìí.
You will give me power to overcome the enemy today.
Orí agbádùá.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father, Lord, I thank you that you give me power to overcome the enemy this morning.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Toró máa fún mi ní agbára láti borí ọ̀tá. Láàárọ̀ yìí. Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Toró máa fún mi ní agbára láti borí ogun ọ̀tá.
You give me power to overcome the battle of the enemy.
Olúwa gba ìyìn.
Lord, accept my praise.
Olúwa gbọ́ ọpẹ́.
Accept my thanks.
Olúwa gba ìyìn.
Accept my praise.
Olúwa gbọ́ ọpẹ́.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn.
Accept my praise.
Toró fún mi ní agbára láti borí ọ̀tá.
That you give me power to overcome the enemy.
Olúwa ó ṣe.
Lord, I thank you.
Olúwa ó ṣe.
Lord, I thank you.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tó ń ró ọ̀tá lágbára?
Sin am I holding on to that is strengthening the enemy?
Olúwa gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kó dáríjì mi.
Lord, take away the sin from me and forgive me.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tó ró ọ̀tá lágbára?
What sin am I holding on to that is strengthening the enemy?
Olúwa gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi.
Lord, take away that sin from me and forgive me.
Kó dáríjì mi. Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi.
Take the sin from me and forgive me.
Kó dáríjì mi. Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi.
Take the sin from me and forgive me.
Kó dáríjì mi. Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi.
Take the sin from me and forgive me.
Kó dáríjì mi. Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi.
Take the sin from me and forgive me.
Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi.
Take the sin from me and forgive me.
Gbọ́ àdúrà.
Jésù Olúwa wa.
Hear prayer, Jesus our Lord.
Wàá orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Agbára tí ń borí
Power that overcomes the battles of the enemy.
ogun ọ̀tá. Agbára tí ń borí ogun ayé.
Power that overcomes the battles of this world.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release to me.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father, power that overcomes the battles of the enemy.
Agbára tí ń borí ogun ọ̀tá. Olúwa gbé wọ̀ mí.
Lord, release to me.
Agbára tí ń borí ogun ọ̀tá.
Power that overcomes the battles of the enemy.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release it to me.
Agbára tí ń borí ogun ayé.
Power that overcomes the battles of this world.
Olúwa gbé wọ̀ mí.
Lord, give it to me.
Gbé wọ̀ mí.
Release it to me.
Gbé wọ̀ mí.
Lord, release it to me.
Gbé wọ̀ mí.
Lord, release it to me.
Gbé wọ̀ mí.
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 Release it to me.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó tún agbára yẹn béèrè lẹ́ẹ̀kan sí.
You ask for that power again.
Agbára Ọlọ́run tó bá wà nú ayé rẹ̀
If you should have the power of God in you, the battles of the enemy will not overcome you.
kò ní jẹ́ kí ogun ọ̀tá lè borí rẹ̀. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta wà.
Call Jesus three good times.
Wà ní bàbá mi o.
Say, my Father, power that overcome the battles of the enemy.
Agbára tí ń borí ogun ọ̀tá. Agbára tí ń borí ogun ayé.
Power that overcome the battles of this world.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release to me.
Ẹ gbàdúrà.
Prayers In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, power that overcome the battles of the enemy.
Agbára tí ń borí ogun ọ̀tá.
Lord, release to me.
Agbára tí ń borí ogun ayé.
Power that overcome the battles of this world. Lord, release to me. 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 Lord, release it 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 to me. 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 Release it to me.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yẹn, ó ní fi ìbínú lépa wọn.
He said, pursue them in their anger and consume under the office of the heaven.
Kí o sì pa wọ́n run kúrò lábẹ́ ọ̀run. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ọ̀tá tó dúró gẹ́gẹ́ bí olùfisùn.
Any enemy that stands as an avenger,
Tó ń fi ẹjọ́ mi sùn káàkiri.
that is saying my case helter skelter,
Olúwa fìbínú lépa rẹ̀.
Lord, pursue in your anger and judge them in your anger.
Kí o sì fìbínú kọlù. Ó yá, gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father, every enemy that stands as an complainer, that is complaining all about, that is complaining about my case all about.
Ọ̀tá tó dúró gẹ́gẹ́ bí olùfisùn. Tó ń fi mí sùn káàkiri. Tó ń fi ẹjọ́ mi sùn káàkiri. Olúwa dìde.
Oh Lord, arise and pursue your anger and smite them.
Fìbínú lépa rẹ̀. Kí o sì kọlù. Fìbínú lépa rẹ̀.
Pursue your anger and smite them.
Kí o sì kọlù. Fìbínú lépa rẹ̀.
Pursue their anger and smite them.
Kí o sì kọlù. Fìbínú lépa rẹ̀.
Pursue their anger and smite them.
Kí o sì kọlù. Fìbínú lépa rẹ̀. Kí o sì kọlù.
Pursue their anger and smite them.
Fìbínú lépa rẹ̀.
Pursue your anger. Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ǹjẹ́ wọ́n mọ ibi tí wọ́n kọ orúkọ rẹ lọ?
Have you know where your name has been taken to?
Ǹjẹ́ o mọ orí pẹpẹ òkùnkùn tí orúkọ rẹ wà?
Do you know the altar where they've kept your name?
Ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
A ó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
We'll pray that prayer again.
Ọ̀tá tó dúró gẹ́gẹ́ bí olùfisùn.
Any enemy standing as an avenger that is taking my case helter skelter.
Tó ń fi ẹjọ́ mi sùn káàkiri. Olúwa dìde.
Oh Lord, arise.
Ìbínú lépa rẹ̀.
Pursue in your anger and smite in your anger.
Kí o sì fìbínú kọlù. Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa.
Lord.
Ọ̀tá tó dúró gẹ́gẹ́ bí olùfisùn.
Every enemy that as an accuser that is complaining my case all about.
Tó ń fi ẹjọ́ mi sùn káàkiri. Olúwa fìbínú lépa rẹ̀.
Lord, arise in your anger.
Fìbínú lépa rẹ̀.
Lord, pursue your anger.
Fìbínú lépa rẹ̀.
Pursue your anger.
Fìbínú lépa rẹ̀.
Pursue your anger.
Fìbínú kọlù.
Pursue your anger.
Fìbínú kọlù.
Pursue your anger.
Fìbínú kọlù.
Smite them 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 your anger.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayers. Jesus our Lord.
Ẹkún Jeremáyà orí 2 tá a kà lẹ́ẹ̀kan.
Lamentation 2 we read
Ẹsẹ̀ 16b yẹn.
The 16b part.
Ọ̀tá wípé dájúdájú.
The enemy says, surely
Èyí ni ọjọ́ náà tí àwa ti ń wọ̀nà fún.
this is the day we've certainly looked for.
Oh my God. Ó ní ọwọ́ ti tẹ̀ ẹ́.
Say, we have found Him and we have seen it.
Àwa ti rí i. Kò sí ẹni tí ọ̀tá ò lépa láàrin wa.
There are no person the enemy does not pursue.
Bí ọ̀tá ṣe ń lépa wa nìyẹn.
That is how the enemy pursued us.
Wọ́n ń lépa ọkùnrin.
They pursue male, they pursue the female, they pursue the old.
Wọ́n ń lépa obìnrin. Wọ́n ń lépa ọmọdé. Ó ní èyí ní ọjọ́ náà tí àwa ń wọ̀nà fún.
This is the day we surely look for.
Ìgbà mẹ́ta la ó gbàdúrà yìí.
Who will beat that prayer?
Wọ́n forúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ọjọ́ ibi tí ọ̀tá ń wọ̀nà fún nínú ayé mi.
That day also the enemy have made in my life.
Olúwa, má jẹ́ kọ́jọ́ yìí ó dé.
Don't let this day come to pass.
Ẹ yí ọjọ́ náà dànù.
Lord, cancel that day.
Ẹ gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o, ọjọ́ ibi tí ọ̀tá ń wọ̀nà fún nínú ayé mi.
My Father, that day the enemy have set aside, looking for in my life.
Ọjọ́ náà, ẹ má jẹ́ ó wá sáyé.
Lord, that day, don't let it come to pass.
Ẹ má jẹ́ ó dé.
Don't let it come to pass.
Ẹ yí ọjọ́ náà dànù.
Lord, cancel that day.
Ẹ yí dànù.
Cancel that day.
Lórí ọmọ mi.
Over my children.
Ẹ yí dànù.
Cancel it.
Lórí aya mi.
Over my wife.
Ẹ yí dànù.
Cancel it.
Lórí iṣẹ́ ìránṣẹ́ mi.
Over my job.
Ẹ yí dànù.
Cancel it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Pé Jésù lẹ́ẹ̀kan tó ní ìgbà kejì.
Call Jesus a second time.
Ọjọ́ ibi tí ọ̀tá ń wọ̀nà fún.
That day the enemy has set aside to happen in my life, to happen in my family.
Pé kó ṣẹlẹ̀ nínú ayé mi. Pé kó ṣẹlẹ̀ nínú ẹbí mi. Olúwa, fagilé ọjọ́ náà.
Lord, cancel that day.
Má jẹ́ ó wá sáyé.
Don't let it come to pass.
Ẹ gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father, that day of evil that the enemy has set aside to come to pass in my life, in the life of my children, in the life of my wife, in my ministry.
Ọjọ́ ibi tí ọ̀tá ń wọ̀nà pé kó wá sáyé nínú ayé mi, nínú ayé àwọn ọmọ nínú aya mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa, fagilé, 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 fagilé.
Lord, cancel it, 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 Cancel it.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó ní dájúdájú èyí lé ọjọ́ náà tí àwa ti ń wọ̀nà fún.
Certainly this is the day we have looked for.
Ọwọ́ wa ti tẹ̀ ẹ́.
We have found him.
Ìyẹn ni pé ọjọ́ ibi tó ń retí sí ẹni yẹn dẹ̀ ṣẹlẹ̀.
That day of evil they have expecting came to pass.
Ìjà gbà ní ìgbà kẹta.
Let's repeat that prayer.
Ọjọ́ ibi tí ọ̀tá ń wọ̀nà fún.
That evil day the enemy has set aside to manifest in my family, to manifest in my job, over my wife and children.
Pé kó ṣẹlẹ̀ nínú ẹbí mi. Pé kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi. Àti lórí àwọn ọmọ àti aya. Olúwa, fagilé.
Lord, cancel that day.
Wọ́n dé ìkóríta kan, wọ́n máa pariwo.
You begin to say, cancel it.
Fagilé. Olúwa, fagilé.
Lord, cancel it.
Olúwa, fagilé.
Lord, prayers.
Ó yá, gbàdúrà. Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, that day of evil that the enemy has set aside to manifest in my household, in the life of my children, in my wife's life, in my ministry.
Ọjọ́ ibi tí ọ̀tá ń wọ̀nà pé kó ṣẹlẹ̀ nínú ilé mi, nínú ayé àwọn ọmọ nínú aya mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa, fagilé, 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 Olúwa, fagilé.
Lord,
Fún àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń kà yẹn, ó ní ọ̀tá wípé ọwọ́ ti tẹ̀ ẹ́.
So they said, we have seen it.
Ẹ pé Jésù ní ìgbà kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, under any circumstances, I refuse to fall into the hands of the enemy.
Olúwa, bó ti wù kó rí. Má jẹ́ n ṣubú sọ́wọ́ ọ̀tá. Má jẹ́ káwọn ọmọ mi ó ṣubú sọ́wọ́ ọ̀tá.
Don't let my children fall into the hands of the enemy.
Má jẹ́ kí aya mi ó ṣubú sọ́wọ́ ọ̀tá.
Don't let my wife fall into the hands of the enemy.
Má jẹ́ kí ọwọ́ ọ̀tá ó tẹ̀ mí.
Don't let the enemy hold us captive.
Ẹ gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father, Lord, come what may be.
Olúwa, bó ti wù kó rí. Má jẹ́ ṣubú sọ́wọ́ ọ̀tá.
Don't let me fall into the hands of the enemy.
Bó ti wù kó rí.
No matter what it is, my children must not fall in the hands of the enemy.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó ṣubú sọ́wọ́ ọ̀tá. Bó ti wù kó rí.
Under any circumstances, my wife must not fall into the hands of the enemy.
Má jẹ́ kí aya mi ṣubú sọ́wọ́ ọ̀tá. Má jẹ́ kọ́wọ́ ọ̀tá ó tẹ̀ mí.
The enemy must not hold us.
Má jẹ́ kọ́wọ́ ọ̀tá ó tẹ̀ mí.
The enemy must not hold us captive.
Má jẹ́ kọ́wọ́ ọ̀tá ó tẹ̀ mí.
The enemy must not hold us captive.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sọ pé àwọn ọ̀tá tó ń ṣọ́ mi láti mú mi.
Enemy monitoring me to hold me captive.
Olúwa, má jẹ́ n ṣubú sọ́wọ́ wọn.
Lord, I refuse to fall to the hands.
Ó yá, gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Àwọn ọ̀tá tó ń ṣọ́ mi láti mú mi.
Enemy monitoring to hold me.
Olúwa, má jẹ́ n ṣubú sọ́wọ́ wọn.
Lord, I refuse to fall into the hands.
Àwọn ọ̀tá tó ń ṣọ́ aya mi láti mú.
The enemy monitoring my wife to hold him.
Àwọn ọ̀tá tó ń ṣọ́ àwọn ọmọ mi láti mú wọn.
Enemy wanting my children to hold them captive.
Olúwa, má jẹ́ ṣubú sọ́wọ́ wọn.
Lord, we refuse to fall to the hands.
Má jẹ́ ṣubú sọ́wọ́ wọn.
We refuse to fall to the hands.
Má jẹ́ ṣubú sọ́wọ́ wọn.
We refuse to fall to the hands.
Má jẹ́ ṣubú sọ́wọ́ wọn.
We refuse to fall to the hands.
Má jẹ́ ṣubú sọ́wọ́ wọn.
We refuse to fall to the hands.
Má jẹ́ ṣubú sọ́wọ́ wọn.
We refuse to fall to the hands.
Ẹ gbàdúrà.
Pray.
Ọ̀tá tó ń ṣọ́ mi láti mú mi.
Enemy monitoring me to hold me.
Olúwa, má jẹ́ ṣubú sọ́wọ́ wọn.
Lord, I refuse to fall to the hands.
Má jẹ́ ṣubú sọ́wọ́ wọn.
I refuse to fall to the hands.
Má jẹ́ ṣubú sọ́wọ́ wọn.
I refuse to fall to the hands.
Jésù Olúwa.
Olúwa wa.
Jesus our Lord.
Ẹ múra báyìí, àdúrà ẹ ti débi tó ti ń le.
The prayer is getting more hotter.
Orúkọ Jésù méje ló pè.
Call Jesus seven times.
Orúkọ Jésù méje ló máa pè.
Call Jesus seven times. You will call the name seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father, Enemy pursuing me with death.
Ọ̀tá tó ń fikú lépa mi. Ẹ̀yin áńgẹ́lì ikú o.
Angels of death, Pursue.
Ẹ lé ní àlépa. Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o.
My Father, enemy pursuing me with death.
Ọ̀tá tó ń fikú lépa mi. Ẹ̀yin áńgẹ́lì ikú o.
Angels of death, Pursue them and kill.
Ẹ lé ní àlépa. Ẹ lé ní àlépa.
Pursue and kill.
Ẹ lé ní àlépa.
Pursue and kill.
Ẹ lé ní àlépa.
Pursue and kill them.
Ọ̀tá wo ló fi kú lépa mi?
What enemy that is pursuing me with death?
Ẹ jẹ́ kó dòkú lójijì.
Lord, let him die suddenly.
Ẹ jẹ́ kó dòkú lójijì.
Let him die suddenly.
Ẹ̀yin áńgẹ́lì ikú o.
Angels of death, smite them.
Ẹ kọlù. Kó di òkú lójijì.
Let her die suddenly.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
A ó tún pe Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Ọ̀tá wo ló ń fi kú lépa ọmọ àti aya mi?
What enemy is pursuing my family with death?
Ẹ̀yin áńgẹ́lì ikú o.
Angels of death, Pursue and kill.
Ẹ lé ní àlépa. Ẹ jẹ́ ó di òkú lójijì.
Let them die suddenly.
Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o.
My Father.
Ọ̀tá wo ló fi kú lépa ọmọ àti aya mi?
What enemy is pursuing my children, my wife with death?
Áńgẹ́lì ikú o.
Angels of death, Pursue and kill.
Ẹ lé ní àlépa. Ẹ jẹ́ ó di òkú lójijì.
Let them die suddenly. Let them die suddenly.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ká tó gbàdúrà yẹn nígbà kan tó kù.
Before we pray that prayer again, we'll sing the song together.
Gbogbo wa ó jọ kọrin. Mo fẹ́ kó lanu kó sọ àsọtẹ́lẹ̀ dáadáa nínú orin yẹn.
I want to sing this prophetic song. In this song,
Kì í ṣe ìpín mi o, kì í ṣe ìpín mi o, kì í ṣe ìpín mi o, kì í ṣe ìpín mi o. Ikú òjijì ògòdè ẹ̀mí pin, kì í ṣe ìpín mi o. Ìwọ ńkọ́?
Kì í ṣe ìpín mi o. Kì í ṣe ìpín mi o.
Ayérayé.
Kì í ṣe ìpín mi o. Kì í ṣe ìpín mi o. Ikú òjijì ògòdè ẹ̀mí pin. Kì í ṣe ìpín mi o.
Kì í ṣe ìpín mi o. Kì í ṣe ìpín mi o. Kì í ṣe ìpín mi o. Kì í ṣe ìpín mi o.
Ikú òjijì ògòdè ẹ̀mí pin. Kì í ṣe ìpín mi o.
Bóyá gbé sókè.
Kì í ṣe ìpín mi o. Kì í ṣe ìpín mi o.
Ni mo wí.
Kì í ṣe ìpín mi o. Kì í ṣe ìpín mi o. Ikú òjijì ògòdè ẹ̀mí pin. Kì í ṣe ìpín mi o.
Nígbà tó kẹ́yìn.
Kì í ṣe ìpín mi o. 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 Ikú òjijì ògòdè ẹ̀mí pin. Kì í ṣe ìpín mi o.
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 Ikú òjijì.
Ògòdè ẹ̀mí pin. Kì í ṣe ìpín mi o.
Ẹ̀gbẹ́ orúkọ Jésù ní ìgbà kan tó.
Call Jesus once.
Ọ̀tá tó lòun ó pa mí ṣáájú ògo mi.
Enemy that wants to kill me before my glory.
Ẹ̀yin áńgẹ́lì ikú, ẹ lù ú bolẹ̀.
Angels of death, beat them down.
Ẹ tó òkú lójijì.
Let them die suddenly.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
Bàbá mi o.
Father.
Ọ̀tá tó lòun ó pa mí ṣáájú ògo mi.
Enemy that wants to kill me before my glory.
Áńgẹ́lì ikú o.
Angels of death, Beat them down.
Ẹ lù ú Ẹ jẹ́ ó kú.
Let them die suddenly. Beat them down. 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 Beat them down.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ohunkóhun tí ọ̀tá mi fi ṣagbára,
Whatever my enemy is depending upon to use to torment my life, Lord, let that afflict them back.
tó fi yọ ayé mi lẹ́nu, Olúwa jọ̀ọ́ dojú ìjà kọ. Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father,
Ohunkóhun tí ọ̀tá mi fi
use as the source of power to afflict my life, Lord, let it afflict them back.
tó fi dojú ìjà kọ mí. Olúwa. Jọ̀ọ́ dojú ìjà kọ.
Let it afflict them back. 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 Let it afflict them back.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọlọ́run yẹn ní verse 64 of Lamentation 3.
Lamentation 3 verse 64.
Ó ní san ẹ̀san fún wọn.
Surrender unto them thy recompense, O Lord, according to the works of their hands.
Olúwa, gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. A ó porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ọlọ́run ẹ̀san o.
God of reward, arise.
Ó yá, dìde. Gbẹ̀san mi lára ọ̀tá mi.
Avenge me for my enemy.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Ọlọ́run ẹ̀san o.
God of vengeance, arise.
Ó yá, dìde. Gbẹ̀san mi lára ọ̀tá mi.
Avenge me for my enemy. Avenge for me for my enemy. Avenge for my enemy. Avenge for me. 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 Avenge for me.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà wa kù méjì.
Two prayers to pray.
Verse 65 yẹn wípé, fún wọn ní ìfọ́jú ọkàn.
Verse 65 says, "Give them sorrow of heart, Thy curse upon them."
Ègún rẹ lórí wọn. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Gbogbo ọ̀tá tó ní ayé mi lára.
Every enemy afflicting my life.
Gbogbo ọ̀tá tó ní iṣẹ́ mi lára.
Every enemy afflicting my job.
Gbogbo ọ̀tá tó ní àwọn ọmọ mi lára.
Enemy afflicting my children.
Olúwa, jẹ́ kí ègún rẹ ó wá sórí wọn.
Lord, let your curse rest upon them.
Kí ọ̀nà wọn bẹ̀rẹ̀ sí ṣókùnkùn.
Let their way begin to form darkness.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Bàbá
My Father.
Gbogbo ọ̀tá tó ní ayé mi lára.
Every enemy afflicting my life.
Gbogbo ọ̀tá tó ní ẹbí mi lára.
Every enemy afflicting my family.
Olúwa, jẹ́ kí ègún rẹ wá sórí wọn.
Lord, let your curse rest upon them.
Kí ọ̀nà wọn ṣókùnkùn.
Let their way be scattered.
Jẹ́ kí ègún rẹ wá sórí wọn.
Let your curse rest upon them. Let their way be scattered. Let their way be scattered. Let their way be scattered.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wàá fi lè kásẹ̀ rẹ̀ ńlẹ̀.
Crown it with this.
Àporúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Bàbá mi o.
My Father.
Olúwa, láti òní lọ.
Lord, from today,
Mú ọ̀tá wá sí ìtẹríba lábẹ́ ẹsẹ̀ mi.
put enemy to my subjection.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Olúwa, láti òní lọ.
Lord, from today, put enemy to my subjection.
Mú ọ̀tá wá sí ìtẹríba lábẹ́ ẹsẹ̀ mi. Mú wá sí ìtẹríba lábẹ́ ẹsẹ̀ mi.
Lord, put the enemy to my subjection.
Mú ọ̀tá wá sí abẹ́ ìtẹríba ẹsẹ̀ mi.
Lord, put the enemy to my subjection.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Múra bí mo ti ń gbàdúrà fún ọ. Orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmín dáadáa. Orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run á gbé ọ ga.
Lord, we exalt you.
Torí pé o ti gbọ́ àdúrà wa.
Because you have heard our prayer, that testimony have spring forth.
Torí pé ẹ̀rí sì ti tẹ̀lé. Ọlọ́run gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Gbogbo ọ̀tá tó ya ẹnu rẹ̀ tó ń fi ọ́ ṣẹ̀sín.
Every enemy who have opened up their mouth to mock us, Lord, pursue in your anger.
Olúwa fi ìbínú lépa wọn. Gbogbo àwọn ọ̀tá tí wọ́n ń sọ pé àwa ti gbé e mì.
Every enemy that we have swallowed up.
Àwọn ọ̀tá tí wọ́n ń retí ọjọ́ ìbànújẹ́ nínú ayé rẹ̀.
Enemy waiting the day of sorrow in your life.
Ìdájọ́ Olúwa kó kọlù wọn bẹ́ẹ̀.
The judgment of God will fall upon them.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ lọ́sẹ̀ yìí,
As you journey this week, this month, and throughout this year, the hands of the enemy will not hold you.
lóṣù yìí, àti lọ́dún yìí, ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ ọ́. O ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
You will not fall into the grips of the enemy.
Ọ̀tá tó ń ṣọ́ ẹ láti mú ọ.
Enemy look Pursue you, you will not fall to their hands.
O ò ní bọ́ sọ́wọ́ wọn o. Mò ń gbà á ládùúà.
It is my prayer.
Ẹni tó ń fikú lépa rẹ.
He who is pursuing with death,
Ọ̀tá tó lòun fẹ́ pa ọ́ ṣáájú ògo rẹ.
the enemy that wants to kill you before your glory, angels of death, beat them down.
Áńgẹ́lì ikú o. Ó yá kó lù wọ́n bólẹ̀. Kí wọ́n di òkú lójijì.
Let them die suddenly.
Bí o ti wá ń lọ nínú ọ̀sẹ̀ ìrìn àjò rẹ kó jẹ́ ìrìn àjò àánú.
As you go this week, your journey shall be a journey of mercy.
Ayọ̀ ló fi parí ọ̀sẹ̀ yìí.
You shall end this week in joy.
Agbára láti borí ogun ọ̀tá.
Power to overcome the battles of the enemy.
Agbára láti borí ogun ayé.
Power to overcome the battles of this world.
Lójú ayé àti lójú àlá.
Even in the world, in the physical world, if your amen can be seven, receive such power.
Bó ti rí àmín méje ṣe. Ó yá gba agbára náà.
Amen. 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 In the name of Jesus.
Hallelujah.
Hallelujah.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Ẹ lè fi àwọn àdúrà ìṣọwọ́ bí a ti máa ń ṣe.
You can send for this prayer the way we usually do.
Fún ìrànlọ́wọ́ àdúrà.
For help in prayer.
Ẹ lè pè sórí nọ́mbà yìí.
You can call on this number 070 37 26 1335.
070 37 26 1335. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
I call the number again.
070 37 26 1335.
070 37 26 1335.
Ẹ lè fi text message ṣọwọ́ tí a bá gbé bóyá à ń busy lọ́wọ́.
You can send for text message when you call, when we're able to pick it.
Tí a bá ti kà á, ó di dandan káwa náà pè yín padà.
Once we receive your message, you will surely call back.
Bákan náà, tẹ bá fẹ́ máa gbádùn àdúrà wa ojoojúmọ́ ti àdúrà Yorùbá
Likewise, if you want to enjoy our daily Yoruba prayers on our Facebook page,
lórí Facebook, ẹ lọ forúkọ yín sílẹ̀ nínú ẹgbẹ́ Yorùbá Prayer Team.
Send forth your name at Yoruba Prayer Team.
Yorùbá Prayer Team lórí Facebook.
Yoruba Prayer Team on Facebook.
Àti níbi 8,000 members níbẹ̀.
We have up to 8,000 members.
A ó fi ẹ̀yin náà síbẹ̀, ẹ sì máa gbádùn àdúrà yẹn.
You will be added in the group and you enjoy our prayers.
Fún àwọn ìṣọ́ òru, àbò fẹ́ gbàwẹ̀, àbò fẹ́ o sì fẹ́ gbà àwọn àdúrà wa wọ̀nyí sí.
You want to engage in vigils or you want to pray our prayers,
Ẹ lè lọ sórí YouTube.
You can go to our YouTube page.
Kẹ́ tẹ Pastor Túndé Bámigbóyè.
Search Pastor Tunde Bamigboye Or Wakati Itusile.
Tàbí Wákàtí Ìtúsílẹ̀. Ogunlọ́gọ̀ àdúrà bíi over 450 something prayers
We have 450 something prayers.
ló ti wà lórí YouTube yẹn.
We have that on YouTube prayers.
Àwọn èèyàn ń gbà, wọ́n ń jẹ́rìí.
People are praying and testifying.
Ìwọ tó ṣàmín, ìwọ náà máa ní ẹ̀rí.
You shall also testify.
Mo ló máa ní ẹ̀rí.
I say you shall testify.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Ẹ pariwo fáyà yàyàyà.
Shout fire.